Awuyewuye tuntun ń lọ káàkiri agboolé orin fújì báyìí ni pé ìjà ó ń lọ láàrin bàbá gbogbo onífújì lásìkò yìí, Alhaji Kollington Kọ́láwọlé Àyìnlá Abdulrasaq Ìlọrí, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Kollington Àyìnlá Kébé Kwara, àti Mayegun gbogbo ilẹ̀ Yorùbá tó tún jẹ́ olórí ọba ọba akílẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú ní ìpínlẹ̀ Ògùn, yan Alhaji Wasiu Ayinde Ọmọgbọ́láhàn Marshal, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí K1 The Ultimate. Pẹ̀lú bó ṣe ní Wasiu Ayinde ó tún mọ̀ọ́mọ̀ sá níbi ayẹyẹ ọjọ́ bíi Alhaji Kollington Àyìnlá tó ṣe lọ́jọ́rùú, ìyẹn ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà yìí, ní gbọ̀ngàn Èkó Club tó wà lágbègbè Bọ̀dé Thomas, ìyẹn ní Sùúrùlérè ní ìpínlẹ̀ Èkó. Ẹ rántí wípé ìyẹn ọjọ́ Wednesday ọ̀sẹ̀ yìí ní Alhaji Kollington Àyìnlá ló ṣayẹyẹ oníbejì, èyí tí wọ́n pè ní ayẹyẹ ọjọ́ bíi ọdún 75 ẹ̀, 75 years. Bẹ́ẹ̀ ni bàbá náà ó tún ṣe ìfilọ́lẹ̀ kásẹ̀tì tuntun ìtàn pè ní Àánú Ńlá, níbi tó ti ṣàlàyé àìsàn tó ṣe é tó fẹ́ gbẹ̀mí ẹ̀ lóṣù kẹrin ọdún yìí àti bí Ọlọ́run ṣe kó yọ. Ayẹyẹ yìí ni wọ́n máa pe gbogbo àwọn olórin fújì sí pé kí wọ́n wá yẹ bàbá wọn sí, tó sì jẹ́ pé gbogbo àwọn gbajúmọ̀ olórin fújì náà fẹ́ péjú pésẹ̀. Ṣùgbọ́n ẹni tí àwọn èèyàn ń retí jù, tí wọ́n sì ń retí pé kó wá pé òun gan ni yóò ṣíwájú gba àwọn gbajúmọ̀ onífújì wá, ó ní Alhaji Wasiu Ayinde. Ṣùgbọ́n tí ayẹyẹ náà tó fi parí, àwọn èèyàn dúró títí wọn kò rẹ́ni tó jọ Wasiu Ayinde. Bẹ́ẹ̀ ni kò fi ọ̀rọ̀ ránṣẹ́ tàbí rán aṣojú wá láti wá aṣojú ẹ̀ níbẹ̀. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn máa gbé ọ̀rọ̀ kiri wípé àárín òun àti Kollington Àyìnlá kò gúnrégé rárá, àti pé wọ́n sì ń sá fúnra wọn ni. Ẹ rántí pé lásìkò tí Alhaji Kollington Àyìnlá tó ṣàìsàn lóṣù kẹrin ní làwuyewuye jáde pé Wasiu Ayinde kò ṣẹ̀tọ́, kò sì kópa kankan lórí àìsàn bàbá náà. Ṣùgbọ́n tí Alhaji Fancy Ayé Àlàmú tó jẹ́ gbajúmọ̀ àgbà onífújì tó jáde pé Wasiu Ayinde ṣẹ̀tọ́ ẹ̀ dáadáa, ó sì kàn sí àwọn àkódà àwọn lòun ló pe olórí òṣìṣẹ́ gómìnà Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Táyọ̀ Àyìndé, láti tètè lọ wo Alhaji Kollington Àyìnlá nílé ìwòsàn general tó wà lágbègbè Ìkẹjà, ìyẹn Lagos State University Teaching Hospital, èèyàn LASUTH, tó wà ní Ìkẹjà tó ń pè ní Àyìnkẹ́ House. Ṣùgbọ́n látìgbà tí Alhaji Kollington Àyìnlá tó ti jáde kúrò ní ilé ìwòsàn, ohun tó jẹ́ kí awuyewuye náà jáde wípé àárín wọn ò gún régé, ó ní bí wọ́n ṣe ní Alhaji Wasiu Ayinde kó lọ kí Alhaji Kollington Àyìnlá nílé gẹ́gẹ́ bí àwọn gbajúmọ̀ olórin fújì bíi Sule Alao Malaika, Alabi Pasuma bó ṣe lọ kí bàbá náà ní ilé ẹ̀ lágbègbè Alágbàdo ní ìpínlẹ̀ Èkó, tó sì jẹ́ pé wọ́n láwọn méjèèjì ń sá fúnra wọn. Èyí tó tún jẹ́ kí ìròyìn náà tó tún gba okùn sí ní àsìkò tí gbogbo àwọn onífújì ṣayẹyẹ ìṣọ̀kan wọn tí ò wáyé rí, èyí tó pè ní Lagos Fuji Festival, nínú ọgbà tẹlifíṣàn ìjọba ìpínlẹ̀ Èkó lágbègbè Àgìdìngbì nítòsí Aláùsá lọ́nà Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo àwọn onífújì bí wọ́n ṣe gbajúmọ̀ tó tí wọ́n péjú pésẹ̀, Wasiu Ayinde nìkan ni ò tún yọjú. Bó tilẹ̀ jẹ́ pé ààrẹ ẹgbẹ́ onífújì Alhaji Sikiru Ayinde Agboola tọ́pọ̀ èèyàn mọ̀ sí SK Sensation ó jẹ́ kó di mímọ̀ fún tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Wasiu Ayinde ò sí lórílẹ̀‐èdè lásìkò ìgbà náà ni, àti pé kò sí ìjà láàrin òun àti Alhaji Kollington Àyìnlá. Ṣùgbọ́n tí ọjọ́ Wednesday ọ̀sẹ̀ yìí tí Alhaji Wasiu Ayinde ò tó yọjú síbẹ̀, níṣẹ́ làwọn èèyàn wá sọ pé kò sí kankan tí ẹnikẹ́ni fẹ́ sọ fáwọn, kò sí irọ́ tó ń fẹ́ pa fáwọn o, pé Alhaji Wasiu Ayinde àti Kollington ò jà. Wọn lọ ti fojú hàn pé àwọn méjèèjì wọ́n ń sá fún ara wọn ni. Ṣùgbọ́n nígbà tó ń bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀, ààrẹ ẹgbẹ́ onífújì Alhaji Sikiru Ayinde Agboola SK Sensation tó fìdí ẹ̀ múlẹ̀ pé kò síjà rárá láàrin Wasiu Ayinde àti Alhaji Kollington Àyìnlá. Bẹ́ẹ̀ ló ní àwọn oníròyìn ẹlẹ́jẹ̀ àwọn ló ń gbé ìròyìn tí kò sóòótọ́ nù ẹ̀ kiri pé bàbá àtọmọ náà wọ́n ń bára wọn jà. Bákan náà, gómìnà ẹgbẹ́ onífújì ìpínlẹ̀ Èkó Alhaji Túndé Dàmẹ́ndra òun náà jẹ́ kó di mímọ̀ pé kò sí ìjà láàrin Alhaji Kollington Àyìnlá àti Wasiu Ayinde. Bẹ́ẹ̀ ló ní ìdí tí Wasiu Ayinde ò fi wá síbi ayẹyẹ Fuji Festival ni pé kò sí lórílẹ̀‐èdè yìí, ó lọ sí orílẹ̀‐èdè Amẹ́ríkà ní ìgbà náà ni.